Àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n ti wá yarí finally. Nbi tọ́rọ̀ lédè, wọ́n gbéjà lọ bá Tùjí ní camp ẹ̀. Serious, this thing is getting interesting now. Mo wá rí báyìí wípé fighting spirit yẹn, ó ti wá high nínú ayé àwọn ọmọ ológun Nàìjíríà. Camp ẹ̀, ibi tó ń gangan mọ̀ ń wà, ibẹ̀ ni wọ́n gbéjà lọ bá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn militant ẹ̀, àwọn ìsọ̀gbé ẹ̀ ni wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ẹ̀yin èèyàn, ìjà yẹn le, ọ̀pọ̀ ẹ̀jẹ̀ sàn, ṣùgbọ́n àwọn ọmọ ológun náà farapa o. Ibi tí Tùjí kàn tiẹ̀ wà báyìí kò yé wa, torí oríṣiríṣi rumour ti ń jáde pé, ah, bóyá ti pa Tùjí ni, bóyá wọn ti ẹ̀ pa, ṣùgbọ́n àti ìlé sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ibo ni wọ́n ti lọ ká Tùjí àtàwọn ọmọ ẹ̀? Ibo ni wọ́n ti lọ gbéjà bá wọn? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ọ̀rọ̀ Màlàmí gba bòmí yọ. Ṣe rí ọ̀rọ̀ Màlàmí, ó pa mí lẹ́rìn gan o. Mi ò mọ̀ pé Màlàmí mọ tí wọ́n ń pè ní human right o. Màlàmí náà ń claim wípé human right wọ́n ti ń tẹ̀ tọ́n lójúmọ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ibi tí Màlàmí, ilé tó ń gbé l'Àbújá àtọ́fíìsì ẹ̀, àwọn àjọ EFCC wọ́n gbabẹ̀ lọ, wọ́n lé jáde kúrò nínú ilé, wọ́n sì lé ibẹ̀. Ẹ wàá mọ tó fọ́nì, Àtíkù Abubakar lọ ṣàbẹ̀wò sí Màlàmí, ṣùgbọ́n kò pẹ́ kò pẹ́, àwọn àjọ EFCC gbórí wọlé, wọ́n lè jáde kúrò ńbẹ̀, wọ́n sì lé ibẹ̀, wọ́n take over possess. Mo ní yes, bó ṣe yẹ kó mọ̀ rí nìyẹn. Gbogbo alágbára ayé, bóyá agbára kan ń bẹ lọ́wọ́ ẹ lónìí, ó wá ń lò ó, ó ti wò pé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ìgbà táwọn Màlàmí ń lò jọba, ẹ̀yìn èèyàn, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n tì mọ́lé, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n fìyà jẹ, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n lágbára lé lórí. Ká máa ti wá bẹ̀rẹ̀ iṣẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Màlàmí? Màá gbé yín débẹ̀. Bákan náà, El-Rufai, wọ́n rú wálé ẹjọ́ lónìí o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ọlọ́run gbọ́, nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń sìn ó lágbára. El-Rufai náà, àwọn èèyàn náà, àṣé kò sẹ́ni tí àkókò ò lè yí padà fún. Àṣé téèyàn bá lágbára tó ti rò pé for life lọ́mọ ló lọ, àṣé kò lọ for life. Ẹ wá wo tí bí wọ́n ṣe ru El-Rufai náà tí wọ́n rù wálé ẹjọ́ lónìí. Ẹ̀yin èèyàn, ẹ já sáré gbé àwọn update mẹ́tẹ̀ẹ̀ta yìí, ká sáré gbé yẹ̀wò. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin èèyàn wa nínú agboolé wa, Àràbà Tẹlifíṣàn, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ agboolé wa, ẹ káàbọ̀ lágboolé wa rèé. Ẹ máa wà informed, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ayé lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ láti mọ̀ ọmọ bẹ́ẹ̀ ṣe wá ń darapọ̀ mọ́ wa yẹn. Bá ṣe máa ń ṣeré, ẹ bá ti ń darapọ̀ mọ́ agboolé wa, ẹ mọ̀ bá wa pín, ẹ share ẹ. Bójú orí Facebook lẹ lè share ẹ sí, ẹ share ẹ bẹ́ẹ̀. Bó bá dẹ̀ jẹ́ WhatsApp contact tẹ ní lórí fóònù yín ni, ẹ share ẹ síbẹ̀, kó sáà lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó lè kàn wọ́n lára. Náà mi nígbà yẹn lákòókò, ẹ já wọnú ẹ lọ straight. Aláwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n ń dára báyìí, inú mi dẹ̀ ń dùn. Tẹ́ bá ẹ mọ̀, àwọn bàbá máa ń sọ kankan pé tíyàn bá gẹ sínú èèyàn, ẹ̀sìn yẹn yóò mọ sáré lọ ni. Tẹ́ bá rí bínú mi ṣe ń dùn tó. Now, military strike Turji's hideout kills scores of bandits. Ẹ gbọ́ headline yẹn. Àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n gbéjà lọ bá Tùjí. Ẹ máa rí i pé látijọ́ ìní Tùjí ló ti ń ṣe bíi pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n level ti change. Fighting spirit àwọn ọmọ ológun Nàìjíríà, ó ti le koko. Ìdí nìyẹn tí wọ́n fi lè lọ gbéjà bá Tùjí nílé ẹ̀. Ẹ̀yin ọmọ ológun Nàìjíríà, yóò dáa fún yín, ẹ mọ̀ borí àwọn ẹranko yìí lágbára Ọlọ́run. Now, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a sì rí òun ni wípé àwọn ọmọ ológun Nàìjíríà, ibi tí Tùjí ń sá pamọ́ sí, tó ń hide sí, wọ́n pe bẹ̀ yẹn ní Fakai community ní Shinkafi Local Government nípínlẹ̀ Zamfara. Ibẹ̀ ni hideout, ibi tó hide sí, ibẹ̀ ló fi ṣe base ẹ̀, ibẹ̀ ló fi ṣe territory ẹ̀, tó yẹ pé wọ́n bí èèyàn kankan dáa kó ta fẹ́lẹ́fẹ́lẹ́ ń gbogbo bẹ̀ yẹn, wọ́n ó fẹ̀mí ẹ̀ ṣòfò ni. Ṣùgbọ́n àwọn ọmọ ológun sọ wípé agbára tàwọn ju ti Tùjí lọ, àwọn ní training jù lọ, gbogbo nǹkan làwọn fi jù lọ ni wọ́n bá lọ bá ń bẹ̀. Ìgbà tí wọ́n ń lọ lójú ọ̀nà, oríṣiríṣi challenges ni wọ́n rí. Kódà wọ́n dé level kan, wọ́n ní ọkọ̀ àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń gbé lọ, méjì develop fault ń bẹ̀. Now, báwọn méjì ṣe develop fault, àwọn ẹranko tí wọ́n fẹ́ lọ bá wọn ti gbọ́, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣínà bọn fáwọn ọmọ ológun nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn táwọn náà ń lọ ojú ìjà, wọ́n ti mọ ibi táwọn ń lọ. Bọ́n ṣe dojú ìbọn kọra wọn nìyẹn tí wọ́n kódà.
Wọ́n ròyìn bí.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Bẹ́ẹ̀ ni, wàá ti máa gbọ́, wàá gbádùn ẹ̀mí ẹ̀ ní GI Sport Arena. GI Sport Arena, ilé ìgbafẹ́ tó kájú ẹ̀, àwọn lọ́fì kòkó sebẹ̀ oyin mọ́mọ́. Alihamdulilayi, hallelujah, àti pé ọdún 2 GI Sport at 2. Ayàyà gbogbo ẹ̀yin tó fẹ́ wa fẹ́rẹ̀ àti ẹ̀yin onífàájì, ẹ̀ tara ṣàṣà kẹ́ máa bọ̀ ní GI Sport Arena lọ́jọ́ Sunday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, dédé agogo 4 ìrọ̀lẹ́, níbi tí fàájì ẹ̀kúnrẹ́rẹ́ ti máa máa ṣàn pẹ̀lú GI Sport at 2 àti Easter Sunday show. Gbogbo ẹ̀yin ará Bàdágìrìdà, wá ti máa gbọ́ pé Ambassador Ṣẹ́gun Nábì ló máa sọ̀rọ̀ sí wa ní bàdí. Má jẹ́ kọ́ròyìn fún ẹ o, torí pé kí ni ó máa dùn ẹ́ jùjù. Sọ̀rọ̀sọ̀rọ̀ ọjọ́ náà ni MCD Actor. Venue: adjacent Nafsat Mosque, Wusu Street, Gbẹ̀ta Community, Àjàrà Àgàmàdé, Badagry, Lagos State. Ọ̀rẹ́ kò lọ fà, ọmọ tó bá ṣiṣẹ́ dédé ó ní láti lásìkò ìgbádùn. Máa bọ̀ ní GI Sport. Gbogbo yàrá tá a ní ló kójú òṣùwọ̀n. VIP lounge wa gan kò gbẹ́yìn, pẹ̀lú àwọn ohun mímu títù tó máa ń fini lọ́kàn balẹ̀. The chairman of the day, Mr Okeowo Oke Cash, òyìnbó onímọ́tò. The general CEO, Mr Lawrence Gbẹ̀wátọ́ Ayétòwò. Olùkéde àti olùgbàlejò ní akọrin ọba fúnra ẹ̀, TD My Love, Seriki Juju. For reservations, fún ìbéèrè tàbí ìtọ́ni, ẹ̀lú wọn ní 08025921323. Easter Sunday tọdún yìí máa yàtọ̀, maximum security guaranteed.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Ẹ rò pé ogun Iran àti ogun Israel ni bí ìbọn ṣe ń ró ní kòṣẹ́kòṣẹ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí o, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Tùjí lẹ̀mí wọ́n ṣòfò dànù ni wọ́n pa nípa àyà. Despite pé wọ́n pa wọ́n nípa àyà tán, àwọn kan náà sì escape láàrin wọn. Ṣùgbọ́n n tí ò tí ì wá clear dáadáa, ṣé Tùjí, ṣé wọ́n rí kámọ́lé àbí wọ́n rí kámọ́lé àti ìmọ̀? Ṣùgbọ́n wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ogun Tùjí tí ń kó káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ̀mí wọn ṣòfò. Even ẹ̀yin èèyàn, tá a bá ní tọ́ra wa, tí level yẹn kàn tiẹ̀ lé dé wípé wọ́n lè lọ gbéjàba, ẹ ti mọ̀ pé ìlú ti yí, orin dẹ̀ ti ṣe kíni, orin ti change. Now, ẹ jẹ́ n ka àwọn kankan fún yín bí kó mọ̀ dàbí pé mò ń ro àròsọ fẹ́yìn èèyàn wa. Now, ẹ mọ̀ gbọ́ o. Troops of Nigerian Army have neutralized dozens of armed bandits in notorious bandit kingpin Bello Turji camp. Now, the hideout are in Fakai community in Shinkafi, Isa Local Government, Zamfara and Sokoto State. A source in the military army said the successes was recorded during a fierce gun battle as part of the routine operation against banditry activities in the area. According to the security sources, the operation was led by the 8th Division Strike Force of the Nigerian Army, Sokoto, and it was commenced at early hours on March 20. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ni. Ṣe rí gbogbo àwọn ẹranko yìí sẹ́ á ṣẹ́gun wọn. Àwọn èèyàn kan ò bá wà ń jọba o, kó jẹ́ náà ń tì wọ́n lẹ́yìn o. Àwọn ibikíbi tí wọ́n bá wù kó wà àtàwọn tó ń tì wọ́n lẹ́yìn. Èmi sì ń dúró lórí ọ̀rọ̀ tí defence minister, retired General Christopher Musa, tó sọ wípé àtàwọn tó ń ti àwọn people yìí lẹ́yìn, bí àwọn ṣe máa treat àwọn operatives wọn, ìyẹn àwọn bandits yẹn, làwọn ṣe máa treat àwọn tó ń tì wọ́n lẹ́yìn. Now, ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ pàápàá fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ ní Sokoto, Zamfara yẹn, because agbára Tùjí tí ń ṣe kíni, ó ti ń lọlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ẹ̀ ni wọ́n pa nínú ìjà àjàkú akátá tó wáyé. Ẹ wá máa gbọ́ o, wọ́n ní according to the security sources, the operations was led by the 8th Division Strike Forces of Nigeria Army Sokoto and it commenced at early hour. Okay, the source disclosed that during the advanced operation, two combat support vehicles developed mechanical fault near Mambaraya village in Isa Local Government, Sokoto State, prompting a temporary halt in the troops. Ẹ wá máa gbọ́ now. The source said it was at that moment that heavily armed bandits from Turji's camp launched an ambush using high ground and forested area to cover. But despite wípé wọ́n, ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ nǹkan kan síwájú, àwọn ọmọ ológun ti gbáradì, wọ́n dẹ̀ mọ̀ ibi táwọn ń lọ. Mo tún gbóṣùbà káre fáwọn ọmọ ológun Nàìjíríà. Bọ́kùnrin ṣe ń ṣe lẹ́ ń ṣe yìí, ẹ wá jẹ́ kí tempo yẹn kó máa ṣe kíni, kó máa lọ bẹ́ẹ̀. Tó bá ti ń lọ bẹ́ẹ̀, ẹ máa rí i pé ọ̀rọ̀ àwọn people yìí ó máa padà di àfihẹ́yìn tẹ́gun aláré tí ń fi sọ. Ibẹ̀ yẹn nìkan wọ́n á kọ́ làwọn ọmọ ológun ni wọ́n tó ti ṣàṣeyọrí o. Now, lẹ́yìn tibẹ̀ yẹn, wọ́n ní àwọn ọmọ ológun méjì Àti ìkan nínú àwọn ọmọ àjọ DSS tí wọ́n jọ lọ, wọ́n farapa, ṣùgbọ́n thank God they were able to evacuate them lọ sí military hospital. Wọ́n ní àwọn yẹn wà ńbẹ̀ tí wọ́n ń gbà láfíà lọ́wọ́. Ẹ mọ̀ pé irú ìjà báyìí kò tí wọ́n ti fẹ́ ṣe, àwọn ọmọ ogun náà mọ̀ farapa, kò sọmọ tí wọ́n fẹ́ dá sí. Ṣùgbọ́n àdúrà wa fáwọn tán farapa ni pé kọ́lọ̀ ń jẹ́ kí àlàáfíà kó tètè tó wọn lọ́wọ́. Now, tẹ́ bá wá wo ìròyìn kan wá ń circulate bí ìjẹta kọ́ nìyẹn tí wọ́n ní ọkọ̀ ojú omi àwọn bandits ó capsize ní Sokoto. Àwọn ọmọ ológun ní irọ́ ni, fake news ni. Kódà wọ́n ní àwọn 150 bandits ni wọ́n drown sínú omi. Ọmọ ológun ní irọ́ ni, kò sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀, pé ìròyìn yẹn tẹ̀rí tó circulate yẹn, wọ́n ní fake news ni, ẹ mọ́ tẹ̀tí sí irú ìròyìn yẹn. Ṣùgbọ́n lẹ́yìn yẹn náà, àwọn Operation Hadin Kai, àwọn náà tún ṣe àṣeyọrí tó tún lágbára. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá lọ́hùn ní àwọn ọmọ ogun ojú òfurufú àtọmọ ogun ojú ilẹ̀ ni wọ́n jọ ṣe joint operation níbi tí wọ́n ti gbúrò wípé àwọn ẹranko ISWAP wọ́n fẹ́ wá attack wọn. Bí wọ́n dẹ̀ bí intelligence yẹn ṣe tẹ̀ wọ́n lọ́wọ́ làwọn ọmọ ológun náà ti gbáradì, ni wọ́n ti ké pe àwọn air force pé ẹ máa bọ̀, ibi báyìí ni wọ́n wà, tí wọ́n fi strike wọn, tí at least they recorded, I think, around 70, 80 àwọn ISWAP tí wọ́n pa ń pakúpa nígbà tí wọ́n ju àkàrà ńlá lé wọn lórí, ìyẹn bomb tí wọ́n jù lé wọn lórí. Agbègbè yẹn, àwọn ọmọ ológun ò tún wá fi bẹ́ẹ̀ lẹ̀. And this is what we have been saying. Ṣẹ́rí the way they are operating now, yẹn àwọn ọmọ ológun Nàìjíríà, ó make sense. Wọ́n ò fi gbogbo agbègbè yẹn lẹ̀, they continue controlling those areas so that àwọn ẹranko ò ní lè lórí ọ̀fẹ́ láti padà wá bẹ̀. Despite wípé wọ́n bá wọn jà, wọ́n sì tún rí àwọn míì náà. Ẹ rí i pé wọ́n lè sáré tán bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ISWAP míì náà ní Chikinde, àwọn tá à ń sọ yìí, àwọn ọmọ ológun tún ṣe kí ni, wọ́n tún fẹ̀mí wọn ṣòfò. Bó kàn tiẹ̀ jẹ́ pé wọ́n láwọn kan escape láàrin wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyẹn lọ́sẹ̀ tó kọjá òun la sọ yẹn fún wa. Eléyìí túmọ̀ sí pé àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n rí lè ń ṣiṣẹ́ tó dáa, wọ́n dẹ̀ ń ṣàṣeyọrí. Àdúrà wa fún wọn ni wípé àṣeyọrí yẹn, wọ́n ò mọ̀ rí ṣe lọ lágbára Ọlọ́run. Ìyẹn ìkan. Ọ̀rọ̀ Màlàmí, ọ̀rọ̀ Màlàmí pamẹ́lẹ́rìn ẹ̀yìn èèyàn. Ṣé Màlàmí mọ̀ yìí pé human rights wà, pé ẹ̀tọ́ ọmọnìyàn ń bẹ? Èmi rántí ìgbà táwọn Màlàmí ń ṣèjọba, ẹ mọ̀ pé máa ń sọ nǹkan kan, ìgbà táàrẹ Muhammadu Buhari tó fi wà níjọba, olóògbé ààrẹ Muhammadu Buhari tó fi wà níjọba, àwọn Màlàmí ni wọ́n ń control. Ní tí wọ́n bá fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. Tí ilé ẹjọ́ bá pàṣẹ wípé lágbájá ìfilẹ̀, wọ́n ò ní filẹ̀. Tí ilé ẹjọ́ bá sọ wípé lágbájá ó yẹ ẹ lọ release ẹ̀, they will not release that person. Àìmọye irú ẹ̀ tá a lè kà. Now, ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀, àwọn àjọ EFCC wọ́n lọ ká ẹ rí i pé wọ́n ti, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ti gba bail Màlàmí. Lẹ́yìn ìgbà tó ń gba bail Màlàmí ló wà nílé ẹ̀ l'Àbújá. Ṣùgbọ́n lánàá òde yìí, àwọn àjọ EFCC wọ́n tún lọ bá again. Wọ́n lé kúrò nù ilé àti ibi tó ń lò sọ́fíìsì yẹn, wọ́n lé kúrò, wọ́n barricade ẹ̀, wọ́n take over bẹ̀. Now, ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí, fọ́nrán tẹ̀ ń wò yìí, mo máa unmute ẹ̀ ń sìn, níbi tí Màlàmí tó ti ń challenge àwọn operatives àwọn EFCC wípé ah ah, wọ́n ní court order, wọ́n ní kinní kan. Ah ah, mo wá rántí pé ah ah, ṣé court order ń ṣiṣẹ́? Èmi ò mọ̀ pé court order náà máa ń ṣiṣẹ́ o. Pé Màlàmí mọ̀ pé court order ń ṣiṣẹ́ ńgbà táwọn jẹ́ attorney general. Àìmọye court order tí wọ́n hàn náà, àìmọye ìdájọ́ ilé ẹjọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ tí wọ́n follow, tí wọ́n tẹ̀lé, tó jẹ́ pé n tó wù wọ́n ni wọ́n ń ṣe. But it's unfortunate now pé Màlàmí náà lè mọ claim wípé wọ́n tẹ̀ tán lójú. Àtẹ̀túntẹ̀ kí wọ́n tẹ̀ ń tà ń sọ nìyẹn. Bó o bá wà ń pò agbára àgàgà, ó máa ń jọ mí lójú àwọn tó máa tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n àbólóṣèlú, tẹ̀kàn má di political office kan mú, tẹ́ máa máa ṣípò yẹn lò, tẹ́ máa máa ṣe bí ìgbà tó yẹ pé Ọlọ́run ni yín, pé you will not leave that position again. Now, ẹ wá wo tó ń ṣẹlẹ̀ sí Màlàmí sìn. Ẹ máa sọ pé political ń pẹ́, kì bá jẹ́ political, kì bá má jẹ́ political, n ti ń ṣẹlẹ̀ sí Màlàmí, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, sódà àbí ò da? Ẹ jẹ́ ń béèrè kẹ́ mọ́ sọ pé àràbà ṣó ń bá Màlàmí jà ni àbí ó hate Màlàmí. Ẹ gbọ́, sódà bẹ́ẹ̀ àbí ò da bẹ́ẹ̀? N tá à ń sà ń sọ báyìí, inú fọ́nrán tẹ̀ ń wò yìí, wọ́n lé Màlàmí kúrò lọ́fíìsì yẹn, wọ́n gbé stamp ìjọba lé pé wọ́n ti forfeit. Màlàmí sì ń kí ó ń claim wípé forfeiture tí ilé ẹjọ́ declare pé ó ti expire, pé it's just for 14 days. Ṣùgbọ́n àjọ EFCC ní ò rí bẹ́ẹ̀, wọ́n ní kó kú òǹlé. Gbogbo wọn tí ń bẹ́nu ilé yẹn, wọ́n lé wọn jáde. Even according to ìròyìn tá a rí, wọ́n náà tún arrest èèyàn méjì. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Ṣe ráwọn olóṣèlú Nàìjíríà yìí, ṣe rí aráàlú tí ò bá gbọ́n, tó ò bá gbọ́n, tó péré ẹ ní aráàlú tó kàn ń ṣe gọ̀ṣúgọ̀ṣú tẹ̀lé olóṣèlú, I'm sorry for you. Now, Àtíkù tó jẹ́ pé ńgbà tí àwọn Màlàmí ń ṣèjọba, ọ̀tá ayé òun ọ̀run ni wọ́n. Àtíkù bó ṣe ti Mẹ́kàdé ló bá gbọ́dọ̀ Màlàmí lọ lánàá. Mo ní, "Ah, Màlàmí àtàtíkù náà ti dọ̀rẹ́. Ah, ìjọ wo làwọn èèyàn owó tó wá gbọ́n láàrin ìlú báyìí?" Now, bí Àtíkù ṣe kú òǹbẹ̀ tán ni wọ́n lọ he, ni wọ́n lọ bá Màlàmí, ni wọ́n takùn sí ilé ẹ̀ pé, "Ah, ọ̀gbẹ́ni, ilé yìí kì í ṣe ibi tó lè dúró sí, wàá kú òǹbẹ̀." Wọ́n lè kú òǹbẹ̀, wọ́n tún arrest àwọn èèyàn méjì, ọ́fíìsì ẹ̀ náà wọ́n take charge ibẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé, Màlàmí ń jẹ́jọ́ lọ́wọ́ o. Owó rọ̀gùnrọ̀gùn, billion billion, property èyí tí wọ́n ti seize lọ́wọ́ Màlàmí tí wọ́n kó jọba ìdí a 56 number. Kéèyàn jẹ́ mínísítà ọdún 8, kó dẹ̀ ti ní hòtẹ́ẹ̀lì jaburata, kó ti ní yunifásitì, kó ti láwọn ilé lóríṣiríṣi, iléeṣẹ́ lóríṣiríṣi. Ah ah, ibo ló ti rówó? Ńgbà tí bàbá ó sì ṣe account owó tó níbi tó ti ń rówó, owó tó kàn tiẹ̀ lóhùn rí, kò kàn tiẹ̀ ní ẹ̀ ìdá kan nínú owó tí wọ́n fẹ̀sùn kàn pókó jẹ. Ìyẹn ìkan, wọ́n ló launder owó, ẹ̀sùn yẹn ń fèsì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn terrorism. Wọ́n nígbà tó wà gẹ́gẹ́ bí mínísítà wípé àwọn case kan ń bẹ lọ ní tó jẹ́ pé wọ́n ti gbé file ẹ̀ sọ́fíìsì Màlàmí tó ní í ṣe pẹ̀lú terrorism. Wọ́n ní Màlàmí ò mọ̀ fọ́kàn, kò kàn tiẹ̀ prosecute ẹnìkan kánú wọn. Wọ́n wá tó ní wọ́n délé Màlàmí, àwọn jágàmù tí wọ́n bá ń bẹ̀, wọ́n ní kì í ṣe díẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti dé báyìí, Ọlọ́run ti dé báyìí. Màlàmí ń fèsì ẹ̀ báyìí, kó sì fèsì ẹ̀ dáadáa so that everybody á lè learn. Láàrin ọdún 8, kí yẹn ti kó ilé tó worth more than 200 billions naira. Ah, ṣe é rí pé wàhálà ń bẹ ń lu yìí? Káwọn àjọ EFCC kan jọ kí wọ́n bá wá, kí wọ́n bá handle ọ̀rọ̀ Màlàmí, kí wọ́n bá handle ẹ̀ dáadáa, gbogbo owó tó bá kó kó pọ̀. Bákan náà, bí ti Màlàmí ṣe ń lọ lọ́wọ́ náà ní tẹ́ El-Rufai. Kódà ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, El-Rufai wọ́n ti gbé wálé ẹjọ́. Ẹ̀sùn tó náà sì ń tó ń fèsì lọ́wọ́ ó ní fídíò yẹn lẹ̀ ń wò Màlàmí ní àbí El-Rufai nìyẹn bí wọ́n ṣe ń gbé wálé ẹjọ́ láàárọ̀ yìí. Wọ́n sùn lólóbìrì tí kò security dẹ̀ tight tó rọ́mọ̀ páwọn kan lè fẹ́ ṣe yamayama. Wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò ní bìbá. Ṣùgbọ́n bo ní gbogbo ọ̀rọ̀ yóò já sí? Ẹ̀yin èèyàn, ẹ má worry, àwa ti ṣèlérí lórí ìkànnì Àràbà. Bọ́rọ̀ tí Màlàmí bá ṣe ń lọ, ẹ mọ̀ pé a ti ń fún yín l'update lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, a ní dáwọ́ dúró, a fún yín ní update títí case yẹn tí ẹ parí. Bákan náà, ọ̀rọ̀ tí El-Rufai náà, títí case yẹn tí ó fi parí lẹ́ẹ̀mọ́ rí update lórí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ibi tá a rí dérè yìí, congratulations sí gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà. Ọlọ́run mọ̀ fún yín ṣe láṣẹ Èdùmàrè, ẹ̀yin lẹ́sìn mọ̀ borí ọ̀tá. Ẹ já ọ̀rá fi eléyìí ká fi mọ báyìí. Tó bá tún yá láìpẹ́, á tún fún yín láwọn update tuntun. Ṣùgbọ́n eléyìí, ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Ẹ ṣeun o. Èní yóò san gbogbo wa síre, àìkú tí ṣe baálé ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.